Of men who masturbate, men who marital cheat on their spouses. La ṣe gbé eléyìí jáde last year, la ṣe sex doll, ṣùgbọ́n lọ́dún yìí a gbé eléyìí jáde tá a pè ní the female mammalian genital organ. Iléeṣẹ́ Fàílà Homicide ló gbé jáde torí pé a ti wà educate. Eléyìí is more million better than sex doll. This one is a living thing. You copulate, you can masturbate, you can gesticulate and you can pollutionarize. Ẹ lè suck ẹ̀ nínú inú ẹ̀ is natural. This is more better than a sex doll because ó tún máa ń jẹ́ kí ọkùnrin ó so oríire torí omi ọ̀nà náà tó máa ń jáde. Sex doll cannot wee wee. This Falila punani organ can wee wee. Ṣètìrí tó bá ń tọ́, ọkùnrin gbọ́dọ̀ máa mú, èèyàn máa mú ni omi ọ̀nà ńlá. We sell it for $400 in our hospital, 300 on our website, or you can Gmail me. Falila Punani organ genital, ọdún ìlàgbéjáde for Christmas sales inventor. Thank you.